Ọ̀rọ̀ tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó sọ lórílẹ̀‐èdè Brazil ní ọjọ́ 3 sẹ́yìn, ó mà ti di ariwo, ó sì ti di nǹkan tó ń bí ọ̀pọ̀ àwọn ọmọ Nàìjíríà nínú. Kódà táwọn kan ń béèrè wípé ṣé ààrẹ kò mọ nǹkan tó ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà ni, tàbí kò gbọ́ nǹkan tí àwọn èèyàn ń sọ ní orílẹ̀‐èdè Nàìjíríà pẹ̀lú ọ̀rọ̀ tí bàbá náà tó sọ lórílẹ̀‐èdè Brazil. Bí ẹ kò bá gbàgbé, ní nǹkan bíi ọ̀sẹ̀ 2 ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló gbéra kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, tó kọ́kọ́ balẹ̀ sí ìlú Dubai lórílẹ̀‐èdè United Arab Emirates. Lẹ́yìn ìgbà náà ló sì gbéra lọ sí orílẹ̀‐èdè Japan, níbi tó ti lọ ṣe àwọn ìpàdé ọlọ́kan-ò-jọ̀kan lórí bí ayé Nàìjíríà yóò ṣe dáa àti bí okòòwò àti ọrọ̀ ajé Nàìjíríà bí yóò ṣe gbèrú sí i. Lẹ́yìn tí ààrẹ tó sì kúrò lórílẹ̀‐èdè Japan, tó bá àwọn ọmọ Nàìjíríà tó tún bá wọn ṣèpàdé ńbẹ̀, ń ló gba orílẹ̀‐èdè Brazil, níbi tí ààrẹ wọn tó ti pè é láti jọ jíròrò àti láti jọ ṣèpàdé lórí bí àjọṣepọ̀ lórí ọ̀rọ̀ okòòwò àti ìdàgbàsókè yóò ṣe wáyé láàrin orílẹ̀‐èdè Nàìjíríà àti orílẹ̀‐èdè Brazil. Ó ní Tinubu tún gba ibẹ̀ lọ lẹ́yìn tí Tinubu tó tún bu ọwọ́ lu àwọn ìwé àdéhùn kan lórí ọ̀rọ̀ iṣẹ́ àti okòòwò láàrin orílẹ̀‐èdè Brazil àti Nàìjíríà, ìlú tó bá àwọn ọmọ Nàìjíríà ṣèpàdé, kó tó wá di pé ààrẹ balẹ̀ sí orílẹ̀‐èdè Nàìjíríà lọ́gànjọ́ òru Ọjọ́bọ̀ tí í ṣe ọjọ́ Thursday ọ̀sẹ̀ tí a wà yìí, èyí tí í ṣe ọjọ́ 18 oṣù kẹjọ ọdún tá a wà yìí, the 28th of August 2025. Ṣáò lásìkò tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó wà ní Brazil ní ọjọ́ 3 sẹ́yìn ló máa sọ̀rọ̀ kan èyí tó di ariwo ńlá tó sì ń bí ọ̀pọ̀ àwọn ọmọ Nàìjíríà, pàápàá àwọn mẹ̀kúnnù nínú. Ọ̀rọ̀ tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ ni wípé àwọn àtúnṣe àti àtúntò ìyún economic reform tó ń ṣe sí orílẹ̀-èdè Nàìjíríà láti ọjọ́ 29 nínú oṣù karùn-ún ọdún 2023, ìyún the 29th of May 2023, èyí tí ó ń bá tó fa ìnira fún ọ̀pọ̀ aráàlú, ó ní gbogbo àwọn àtúnṣe náà ó ti ń so èso rere. Ó ní ní báyìí àwọn ọmọ Nàìjíríà náà ti ń rí iṣẹ́ rere òun. Ó ní gbogbo ìnira náà ti ń já sáyọ̀ báyìí, bẹ́ẹ̀ ló ti ń wọlé. Bẹ́ẹ̀ ni Tinubu ní òun tó ti ń pa jẹgúdújẹrá run, nítorí pé jẹgúdújẹrá ó ti yàtọ̀ sí ti ayé ọjọ́ sí. Ṣá ọ̀pọ̀ èèyàn tó gbọ́rọ̀ yìí ní inú mà bí gidigidi, tí wọ́n ń sọ̀rọ̀ sí Tinubu pé báwo ni yóò ṣe máa sọ yìí pé àwọn tó ń ṣe ìyàtọ̀ ti wà, Nàìjíríà ti ń dára, àti wípé òun ti pa jẹgúdújẹrá pátápátá. Wọ́n ní ṣé Tinubu ṣé kò kàwé ìròyìn tàbí gbọ́ rédíò tàbí wo tẹlifíṣàn ni tàbí wo orí ẹ̀rọ ayélujára gan? Wọ́n ní tó bá jẹ́ pé kò rí eléyìí tàbí àwọn tó súnmọ́ tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ wọn parọ́ fún un, wọ́n ní kó yá tètè wo nǹkan táráàlú ń sọ, nítorí pé gbogbo àtúnṣe tó lóun ṣe tó ní ìyàtọ̀ tí ń wà, àwọn ọmọ Nàìjíríà ti ń rí, àwọn mẹ̀kúnnù kò sẹ́ni tó rí nǹkan kan, nítorí pé níṣe ni ìlú ló ń fojoojúmọ́ lé tẹ́ àtijẹ́ àti mọ àwọn èèyàn tó sì tó wà nira kókó.